Ṣe mo sọ fún wọn wípé èmi náà kọ́, Ọlọ́run ọba máa ní, Ọlọ́run ọba máa ní, Ọlọ́run ọba máa ní. Èmi náà kọ́, Ọlọ́run ọba máa ní, Ọlọ́run ọba máa ní, Ọlọ́run ọba máa ní. Mo ní bàbá kan o, mo ní bàbá kan o, o. Bàbá ra tó mọ iyì ọmọ.
Mo ní bàbá kan o, mo ní bàbá kan o.
What a loving father.
Bàbá ra tó mọ iyì ọmọ.
Mo ní bàbá kan o, mo ní bàbá kan o. Bàbá.
Ọmọ́wùnmí, káàbọ̀. Ah, Ọmọ́wùnmí, ọmọ tolúwa làṣẹ ọ láti púpọ̀ orí nǹkan báyìí, ibi orí dání sí làgbé, ibi orí tó sì yẹn dé ló wá. Àmọ́ mo fẹ́ kó o tẹ́tí kó o gbọ́ dáadáa. Sórí nígbà tó ti gbé ẹsẹ̀ kúrò nílé bàbá ẹ̀ lọ́hùn, gbogbo ìwà tí òun wù lọ́hùn yẹn ó yí padà. Ìyẹn ti bọ́ sí àfisẹ́yìn báyìí tí eégún fi sọ. Omi tuntun ti rú, ẹja tuntun ti wọlé. Òfin ti bí ló lè máa múlò báyìí. Ǹjọ́ gbọ́? Aha. Ìlú tí ò sí òfin, òun lẹ̀ṣẹ̀ ò sí. Àmọ́ ìlú tí òfin bá ti wà, bí ẹ̀ṣẹ̀ náà bá kínkínní báyìí, yéé, ìjìyà ńlá ni. Kúrọ́bọ̀.
Sá.
Ẹ ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé fún ẹ, jẹ́ kó yé gangan, kó mọ ohun tá à ń ṣe, kó mọ ohun tá à kì í ṣe nínú ilé níbí. Ǹjẹ́ ẹ gbọ́?
Okay, chief.
Wọ́n á ṣàlàyé fún ẹ. Wọ́n á fún ẹ ní ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé bó ṣe yẹ kó lọ o. Ǹjẹ́ o gbọ́?
Okay, chief. Ẹ sir. Mama B dànù. Mama B.
Mama sá o.
Ẹ ra sùn. That's nice. Ẹ kú iṣẹ́. Mama B. Ǹjẹ́ ẹ wojú ọmọbìnrin dáadáa? Ǹjẹ́ ẹ mọ̀ rí nbìkan abẹ́ ti rí ojú ẹ̀ rí?
Mi ò mọ̀ rí sà.
Ìyẹn ò tiẹ̀ necessary.
Àbó mọ̀ mi rí.
Ní kọ́ máa wà ní. Àwọn tó ṣẹ̀ṣẹ̀ ayẹ̀ṣẹ̀ wa darapọ̀ mọ́ wa ń bì ní. Ṣùgbọ́n kó tó dìgbà tó máa darapọ̀, fẹ́ kẹ́ ka àwọn òfin 10 tá a máa ń lò nílé ìkẹ́ bá mi kà fún.
Káàbọ̀. Òfin kìíní òun ni pé mo ṣe ti dé inú ilé yìí, o ò gbọ́dọ̀ lọ sí ibikíbi. Òfin kejì, o ò gbọ́dọ̀ ṣe nǹkan kan nínú ilé yìí láláì jẹ́ pé àwọn akọ̀wé wọ́n gbọ́n pẹ́ àbí pé wọ́n mọ̀ sí. Òfin kẹta, o ò gbọ́dọ̀ jalè. Òfin kẹrin, o ò gbọ́dọ̀ purọ́. Òfin karùn-ún, o ò gbọ́dọ̀ sùn jù, o ò gbọ́dọ̀ jẹun jù. Òfin kẹfà, o ò gbọ́dọ̀ ṣàárẹ̀ tàbí kó síìkì àbí kí wọ́n máa ń pè, o ò gbọ́dọ̀ ṣàìsàn tàbí kó ṣàárẹ̀. Òfin keje, o ò gbọ́dọ̀ kọṣẹ́ sílẹ̀ láì ṣe. Òfin kẹjọ, o ò gbọ́dọ̀ tètè sùn, o dẹ̀ ń láti tètè jí. Òfin kẹsàn-án, ṣé rí aṣọ tó bá ti fún ẹ nu léyìí, lẹ́yìn tó bá ti bọ́ tọrùn ẹ tó wọ̀ dé yìí sílẹ̀, aṣọ tó bá ti fún ẹ nu léyìí nìkan ló láti máa wò tí dọjọ́ tọ́lọ́jọ́ bá kádàrá pé tẹ́lẹ̀dẹ̀ bá ba ẹ̀ ṣe pé o máa bọ́lẹ̀, òun ló ṣáà máa wọ̀ ṣá. Òfin kẹsàn-án nìyẹn. Òfin kẹwàá, o ò gbọ́dọ̀ lóyún dèpòdépò pé wàá sọ pé o fẹ́ bímọ. Ló bá tán sá. Ṣé o gbọ́ àbòdà?
Àwọn òfin 10 inú ilé Mama B.
Yes, sir.
Ní ọjọ́ wọn nì, nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì wà ní aginjù tí wọ́n kọ òfin mẹ́wàá Ọlọ́run sílẹ̀, kí ni nǹkan tó Ọlọ́run ṣe fún wọn?
Ah! Ọlọ́run bí inú sí wọn ni sá. Ọlọ́run dẹ̀ fi ìyà tó pọ̀, òbítíbitì ìyà òun ni Ọlọ́run fi jẹ wọ́n.
Èyí tó já sí wípé tó o bá kọ òfin ti bí yìí sílẹ̀, fúnra mi báyìí ni màá fi ìyà jẹ ó gbà bọ̀ dáhùn. Mama B, ẹ máa mú lọ. Kó lọ jọ́ àwọn yòókù ẹ̀, ẹ máa tún ṣàwọn àlàyé tó bá kù.
Yes sir. Ó yá, dìde, jẹ́ ká lọ. Ṣé kò sí nǹkan mi sá?
Ah, no, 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 ṣe.
Aziza, ó dẹ̀ ṣe kíá, kí ló ń ṣe látàárọ̀ tí ó ti jìnnà? Wo, ebi ń pa èmi o.
Ọbẹ̀ yẹn kù díẹ̀, mo fẹ́ kó wọ́n ra wọn náà ni. Wọ́n dẹ̀ máa sáré máa jáde.
Kí ló ń hó dáadáa? Sọ nǹkan tó máa sọ ká jẹun jèrè. Ah. Ẹ ṣáà ṣe tẹ máa ṣe kíá, ilé mọṣẹ́ ló kó òṣì tẹ gbà.
Bímpé, Bímpé, wọ́n tó ṣe káwọ́ sílẹ̀ tó ṣe nǹkan kan láàrin àwọn èèyàn yìí, ẹ́ àjẹ́ ṣíọ́ṣíọ́.
Èwo ń tiẹ̀ ń bẹ̀ jọ nítorí Ọlọ́run, ṣé department ẹ débi àbí ṣé ìwọ jọ̀gà àbójẹ́ mama bíi ẹ̀ẹ́dẹ̀ rán gbá yín?
Ó tiẹ̀ kọ́ mo bá wá bí Ọmọ́wùmí, ó ṣàtìrí páṣọ tó wọ̀ yìí, òun lèmi wọ̀, òun ládé Bímpé wọ̀, òun làṣíṣà wọ̀, òun náà ládé ṣẹwà wọ̀. Aṣọ yìí ni gbogbo wa máa máa wọ̀. Ó ti yẹ má wàá gbàgbé òfin mẹ́wẹ̀ẹ̀wá tí Madam B sọ fún ẹ, torí pé kí ni ẹnikẹ́ni tó bá ṣẹ̀ sí òfin, ìjìyà ńlá ni o.
Wo arábìnrin, ẹkún tó ń sun ò lè solve problem lẹ́yìn kò nujú nù kó gbà kámú ibi tó máa gbé lọ wà.
Kó má gbà kan mú un. Ah, ah, kí ló dé tẹ fi ń pàrọwà fún un? Ah, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé èèyàn máa ń ṣèpẹ̀lẹ̀ ọ̀rọ̀ fábùkẹ́ ni? Ẹ kó máa sunkún, tẹ̀gbọ́n ló lójú ẹ̀ tó fi sunkún. Ẹ wò, jọ̀ọ́ nítorí Ọlọ́run, èwo ni gbogbo ẹkún ìgbére tí wọ́n ń sun? Dá mi lóhùn, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Àwa tá ti wà ń bí láti orí ọdún gbọgbọrọ, kí ni káwa ṣe? Ṣé o mọ ọgbà tá ti wà ń bí tá ti ń sin gbà? Wọ́n, jọ̀ọ́ nítorí Ọlọ́run, má wàá fi ẹkún tiẹ̀, má fi dí mi lọ́wọ́ o. Tí yóò bá ti dákẹ́ ẹkún ẹ̀, máa pe màmá bí n sìn kọ́ wá wọ́ ẹ kúrò níbí báyìí, torí mi ò ráyè òṣì, má dí mi létí.
Àhá, bí n pé ṣé bó rí pé ó ṣẹ̀ dé bí báyìí ni, àbí ta ló máa sọ pé ìgbà tóun dé ìbàyìí òun ò sunkún?
Ẹkún? Èmi ò sunkún o. Kí ló fẹ́ kún? Ọlọ́run ní jẹ́ kémi rọ́wọ́ kùn. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn tó ní mí, àwọn náà fi mí sọ̀kò bíi rọ́bà sí bíbáyìí. Èmi ò dẹ̀ máìndì, mo ti gbà ká mọ́. Kódà tí bàbá olówó bá yọ̀ǹda mi lọ́la tán ní kí n máa lọ, èmi ò ní kò sí bí ti máa lọ. Ibi tí máa kú sí mo ti dé ìwò, mo ti di Mario sí bíbáyìí. Nǹkan tí máa fi kúrò bíbáyìí, Ọlọ́run ò ní jẹ́ ọ̀run.
Bí n pé àbó gbọ́rọ̀ òde tó ń sọ lẹ́nu. Jọ, kí ni ìyàtọ̀ bíbá yìí àti ọgbà ẹ̀wọ̀n?
Gbogbo yìí tẹ̀ ń sọ yìí dùn o. Ṣé àwọn gbogbo ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí, akọ̀wé ò gbọ́dọ̀ bá yín lẹ́nu ẹ̀.
Tẹ́yìn ò bá ti fẹ́ ká kọ̀wé gbọ́, ẹ jọ̀ọ́ tó ń yọ Ọlọ́run, ẹ bá mi sọ fẹ́lẹ́ tó ń sunkún egbére, ẹ bá mi ní kó dákẹ́ ọ̀kẹ́ òun padà síbi tó ti ń bọ̀.
Eléyìí ó fẹ́ kún burú tiẹ̀, àjẹ́ ṣíọ́ṣíọ́ ni mo sọ fẹ́lẹ́.
Kí lẹ wá débi tẹ́lẹ̀? Ẹ máa lọ sí department yín, department mi mo wà yìí.
Mo ní bàbá kan o, mo ní bàbá kan o, oh. Bàbá ra tó mọ iyì ọmọ.
Mo ní bàbá kan o.
Daddy, báwo lẹ ṣe mọ̀ pé mo wà lẹ́yìn yín?
Mi ò ṣe ní mọ̀. Ó mọ̀ wípé ojú làgbà ń yá, àgbà kì í yánu. Àtìgbà tó ti wọlé lẹ́nu ọ̀nà tó ti ń ṣẹ̀ṣẹ̀ ṣó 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 ni mo ti mọ̀ pọ́ ọmọ mi ló ń bọ̀, àti wípé ara gbóòórùn ara.
Ẹ bá mi kí daddy mi, kò fi mí ṣeré.
Ẹ bá mi kí daddy mi. Ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọmọ mi, kí ló dé? Kí ló tún rò?
Mo kàn rántí daddy mi. Àṣé lóòótọ́ lọ̀rọ̀ tí daddy mi máa ń sọ wípé ọ̀run ayé yìí dàbí ojú ọ̀gá, téèyàn bá tẹ̀ mọ́lẹ̀ tó bá nù, kò lè kúrò.
Òtítọ́ ló kúkú sọ, Ọmọ́wùmí. Ṣe ni gbogbo wa nínú ilé dàbí òpin orígun ilé ayé tá a jókòó lórí ìlà pẹ̀lú àwọn ẹni gíga. Tí wọ́n bá ní èmi Tèmítọ́pẹ́ máa bá ara mi nípò tí mo wà lénìí, màá ní ẹni náà pa irọ́ ni o. Ṣùgbọ́n kí ni mo fẹ́ ṣe? Ta ni mo fẹ́ sọ fún? Mo ṣẹ̀ṣẹ̀ wá gbọ́rọ̀ àwọn àgbà tó sọ wípé ẹ̀dá tó mọ̀la ò sí, Ọlọ́run nìkan ló mọ ibi tí orí ń gbé ni lọ.
Bẹ́ẹ̀ni, ṣe rí igi ìdáná ayé, ó wà fún àwọn tó lè mọ́kàn.
Ìdí nìyí tó fi jẹ́ pé kò kí ń ṣe gbogbo èèyàn ló lè kó jọ. Ṣe rí ọ̀run ayé tẹ̀ ń sọ yìí? Èmi náà máa ti tẹ̀bẹ̀ kọjá rí. Mi ò dẹ̀ ní lè gbàgbé bí mo ṣe wà yìí. Ṣùgbọ́n kí ni mo fẹ́ ṣe fọ́lọ́run? Kò sí. Ọlọ́run ọba nìkan ni gbogbo ẹ̀ yé. Nǹkan tí mo kàn mọ̀ ni pé onísùúrù òun ló ń jogún ayé. Síbẹ̀síbẹ̀, ìforítì àti sùúrù òun ló ń jọba láwùsá o. Màá sọ fún yín pé kẹ́ ẹ ní ìforítì àti sùúrù.
Sùúrù, àforítì.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ wo mo fẹ́ ṣe eléyìí dá? School tí mò ń lọ kò jọra wọn mọ́. Mi ò réyàn jókòó tì mí gẹ́gẹ́ bí bàbá láti máa tọ́ mi sọ́nà.
Ọjọ́ dúpẹ́ tí ọmọ wù mí. Lóòótọ́ ìgbé ayé ẹrú là ń gbé níbi tá a wà yìí, ṣùgbọ́n àwa náà lélẹ́yìn náà. Àwọn kan wà ńbẹ̀ yẹn tó jẹ́ pé wọn ò ní àlàáfíà rárá rárá, wọn ò gbádùn ayé, ayé gan ò gbádùn wọn.
Káre ọmọ mi, okú làákàyè. Ẹ wò ó, kí lójú tí yín ti rí? Ojú yín ò tí ì rí nǹkan kan. Tẹ bá rágbàlagbà tójú ẹ̀ jìn kòtò, kẹ mọ̀ wí pé ìrírí ayé tó ti ní òun ló jẹ́ kójú ẹ̀ jìn kòtò, kò sí kòtò lójú. Tí n bá sọ fún yín sìn wípé ọjọ́ orí yín ni mo wà, bẹ́ẹ̀ ṣe ń wò mí, ọjọ́ orí yín ni mo wà tí mo ti dénú lé.
Ẹ́.
Irọ́ o.
Bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ lẹ mọ̀ wípé bóyá ló tiẹ̀ tí ìtọ́dún kan tí mo wọlé ọkọ, kò ìtọ́dún kan torí àfoyún ṣègbéyàwó ni, kò dẹ̀ ń tọ́mọ lọ́wọ́. Ó ṣe sọ̀sánjọ́ yìí nì bí àwọn ìgànkó yìí ṣe dé nìyẹn. Gbìdìgbàdà gbùdùgbùdùgbù. Kí ló dé? Kí la ṣe? Ta ni mo ṣẹ̀? Kí la ṣẹ̀ mi? Mi ò máa rẹ́ni sọ fún mi nǹkan tó ṣẹlẹ̀ o. Bí wọ́n ṣe kó mi ní pápá ìyá ká tọmọwọ́ tọmọwọ́ nìyẹn. Ló bá dilé chief. Bàtà débí, ààrẹ ni sọ fún wa ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ ṣe àwọn ojú Ọlọ́run. Ìgbà tó dijọ́ karùn-ún, lọkọ mi bá wá yọjú. Nígbà tọkọ mi máa yọjú lẹ́yìn ìjọ́ karùn-ún yìí, ló bá bẹ̀rẹ̀ ẹ̀bẹ̀. Chief, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ fojú àánú wò wá, ẹ ṣíjú àánú wò wá. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ ṣá, chief bá gbà pé kán yọ̀ǹda ọmọ fọ́kọ mi kó máa gbé lọ. Ṣùgbọ́n níjọ́ tó bá rí owó tó yá lọ́wọ́ òun tó máa san padà, kán wá mẹ́nu. Ọkọ mi ṣe gbé ọmọ tí chief release fún wọn nìyẹn. Ó máa tó dé, ó ń bọ̀, ó fẹ́ẹ̀ dé. Èmi ni tiyín ní tòótọ́. Tí n bá rọ́kọ mi di èní, tọkọ mi bá máa padà wá ṣá, bóyá ó dọ̀la.
Ó tí o.
Ń bọ́ ló ti sí. Ó ló ti o. Lẹ́yìn ọdún 3 tọkọ mi ti tà mí sóko ẹrú ń bí, bí chief ṣe ṣíjú àánú wò mí nìyẹn. Bá ní kí n máa lọ ilé wa. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi náà bá kẹ́rù mi, ó bá dilé, ilé tèmi àtọkọ mi jọ ń gbé tẹ́lẹ̀. Nígbà tí màá délé, òfo òru ìjọ́ kejì ọjà, mi ò bẹ́yẹ. Kí ló dé? Bàbá aládùúgbò, bàbá alábàágbé, ẹ bá mi rí lágbájá. Wọ́n ní kódà bóyá ni màá tiẹ̀ tí ìlójọ́ 10 níbi tí wọ́n mú mi lọ, tọkọ mi fi padà wálé tó palẹ̀ rù mọ́, tó kẹ́rù tó kẹ́rù tó gbé ọmọ tí gbogbo wọn sá lọ. Èmi dẹ̀rẹ̀, mi ò lẹ́bí, mi ò lára, mi ò níyè kan, mi ò mọyán kan kọ́ nílùú ìyàtọ̀ sọ́kọ mi ẹnìkan. Kí ni mo wá fẹ́ ṣe báyìí? Bí mo ṣe gbéra mi padà wá sínú ilé chief nìyẹn o.
Mama B, fún kí ni?
Mo bẹ̀ chief pé kó jẹ́ kí wọ́n máa ṣọmọ ọ̀dọ̀ ni.
Ha, Mama B, ṣé tí ẹ bá rọ́kọ yín mọ́, ẹ lè wọ́kọ mi kẹ́ máa gbé ìgbé ayé àlàáfíà pẹ̀lú ẹ̀?
Àbí o.
Orí sọ, mo lè fọ́kọ mi, ṣùgbọ́n Ta ló fẹ́ bá ẹni tí wọ́n ti sọdakọ ajá ṣègbéyàwó? Irú ìyàwó wo la jáde apẹ̀rẹ̀ fẹ́ lọ ṣe ní ọkọ tuntun? Mo wò ó pé lẹ́yìn ọdún 3 àkọ́kọ́, bóyá Ọlọ́run lè ṣíjú àánú wò mí, àti wípé yàtọ̀ sí yẹn, ó tún ní ìdí tí mo fi padà wá, nítorí pé tèmi yé mi.
Màmá bí, ẹ sọ fún wa ká gbọ́. Ṣíbí ẹ̀yin àgbà náà lẹ máa ní pé ìrírí ayé a máa múni gbọ́n, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ á sì máa múyàn nífura. Ẹ ṣí ká wò ó.
Ǹjẹ́ lẹ mọ̀ wípé ọdún 3 àkọ́kọ́ tí mo kọ́kọ́ lò nínú ilé yìí, ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ la kọ̀wé ṣẹ́yún fún mi.
Oyún.
Ó yá, kí kálukú bọ́ sídìí iṣẹ́. Aṣoríire o.
Mo wá ẹ̀yìn
Àwọn bí iṣẹ́ yẹn dà ọ̀lẹ́ dàrú.
Sẹ́yìn. Àwọn béèrè lọ́wọ́ mi pé
Èmi ò mọ̀ bó ṣe ṣí fún gate. All of a sudden mo kàn bá gate tó wà ní ṣíṣí.
Kò ní dáa fún yàrá ìyá ẹ. Wọ́n ò mọ̀, ta ni ò bá wá mọ̀? Ṣé mi ni mò ń ṣọ́ géètì àbí ìyá yìí ló ń ṣọ́ géètì? Àbò fẹ́ sọ mi pé ó fò gànà ni. Wo yéé, tí orí bá máa kó bá ẹ, kí wọ́n má rí mọ́ mi, tí wọn ò bá rí, ohun tí mo máa fi ojú ẹ rí, àwọn ẹbí ẹ níbi tí o ti kórí burúkú ẹ wá bí, wọ́n á mọ̀ pé o ṣàrìn. Gbogbo yín, gbogbo yín pátápátá, ṣe ń gbọ́ mi? Ẹ gbọ́, mo ní ṣe ń gbọ́ mi? Yes, ẹ gbọ́. Tó bá wọn ìkẹ́ gbọ́ tó. Ṣé wàá dẹ̀ lọ sílẹ̀kùn fáwọn tó ń kọ́lẹ̀kùn?
Ẹ ti rí mú. Ṣíà àbúwá.
Ó dà bẹ́ẹ̀, eléyìí máa dúró lẹ́tí rí mú.
Ojú ọ̀nà ni. In fact, bó ṣe rí wa jẹ́ yìí smart gan o, bó irú wa ló ti mérè wọ ẹ máa ọmọ tẹ ní làwọn náà bá yà tẹ̀lé.
Ọmọ mi, ìwọ dẹ̀ wo ṣùṣùṣùṣù, ó tẹ ọ̀ká mi nírù mọ́lẹ̀, ẹ̀rù ò bá ẹ, ẹ̀rù ò bẹ rárá. Yéè, wàá gbà mí lọ́gàá. Sórí tó ṣe yìí, o ò lè mú jẹ rárá, o ò lè mú jẹ, o ò lè mú jẹ. Ohun tí máa fojú ẹ rí.
Ẹ má bínú, arọ dádì mi ló sùn ọ́ mi.
Ta ni bàbá àyà, ta lọmọ ọ̀ṣẹ́? Àárò bàbá ẹ̀ tó ló ń sọ yẹn, ó ti wá kó bẹ́ẹ̀ báyìí. Kóbọ̀ listen, ṣẹ́rí bóyá ìwà yẹn, ẹ bá mi palẹ̀ mọ́ ẹ. Ẹ wá bá mi wá yàrá kan tí wíńdò tó wà ń bẹ̀ ò ní ju kéńkéré báyìí, kò sì gbọ́dọ̀ ní tọ́lẹ̀tì. Ibẹ̀ ni kẹjù sí, ibẹ̀ ni kò ti máa ṣe gbádùn ayé ẹ̀, ibẹ̀ náà ni kò ti máa jẹun. Tí ìgbọ̀nsẹ̀ bá dán pàápàá kó ṣe ń bẹ̀, ibẹ̀ ni kò wà. That is my punishment for you.
Save.
Baba.
Oya, ẹ mú ọ.
Ẹ mú kó wájú mi. Ẹ mú. Ìbẹ̀rẹ̀ ìyá ẹ nìyẹn o, ìbẹ̀rẹ̀ ìyá ẹ nìyẹn. Wo ṣàwárí gbogbo yín àti ìwọ géètì wèrè sórí jọ́kíjọ́ tó o bá tún dán tí o ṣe ìwò wò máa pa ẹ ní. And èyí tó kù, gbogbo yín pátápátá, all of you. Ṣe rí, ẹ má dán mi wò, ẹ má ṣe kí ni, ẹ má dán mi wò. Ẹnikẹ́ni nínú yín tó bá fẹ́ mọ ibi tí Ṣàngó ti ń gbàgbára iná, ẹ sọ fónítọ̀hún kó gbìyànjú kó tẹ ẹ̀yẹ iná mọ́lẹ̀, kó wá wo ohun tí iná ń ṣe lára. Torí mo mọ̀ pé ìròyìn ò dá sí mi, èrò tèmi pàápàá ò sunwọ̀n.
Ẹ wo, gbogbo yín ti kú pátápátá. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá kó sínú páńpẹ́ mi ni. Ohun tí máa fojú yín rí nínú lẹ́yìn, ẹ̀mí kankan nu yín ò ní lè gbé. Ẹ̀yin olòṣì rádaràda.
Ayé àdìdé ti ṣé àlè dìde kẹ́ máa lọ.
Kẹ́ gbọ́ gbogbo yín báyìí o, omi tuntun ti rú o, ẹja tuntun sì ti wọ̀ ọ́. Ẹ wá tẹ́tí yín kẹ́ gbọ́ àwọn òfin tuntun tó ṣẹ̀ṣẹ̀ wọnú lé yìí. Láti ọ̀la lọ, ìkankan nínú yín ò gbúdọ̀ máa wọ aṣọ tẹ́ ẹ wọ̀ yìí mọ́, kẹ́ máa wọ ìtẹ́mú wá láti inú ilé yín. Òfin kejì, láti ọ̀la lọ, kẹ́ bẹ̀rẹ̀ sí ní múra dáradára bí ọmọlúàbí, kí àwọn ìwà bí ẹrú játijàti tẹ́ ń wulẹ̀ kúrò lára yín. Ṣé wá rí òfin kẹta tó ṣe pàtàkì tó ṣe kókó jùlọ? Láti ọ̀la lọ, bí ẹnì kankan wọnú ilé yìí ni àbí alálejò tó wá bí yín àbí tó bá yín sọ̀rọ̀ nǹkan tẹ́ wá ṣẹ́nu ilé yìí àbí bẹ́ẹ̀ ṣe dénú ilé yìí, ẹnì kankan nu yín ò gbúdọ̀ sọ̀rọ̀, ẹ gbúdọ̀ wí kankan jáde sí. Ẹ gbọ́ àbẹ́ dáhùn.
Ah, a ti gbọ́, a ti gbọ́.
Ẹ ti ẹ gbúdọ̀ gbọ́ ni, ẹ ṣe ní gbọ́ gbà tí nǹkan ò fẹ́ ṣe yín tẹ́yìn gan mọ̀ fúnra yín. Ẹ tó wá rí ìwọ mọ́wù mi àbí kí ni wọ́n pè ẹ́? Ẹkùnrin dìrìndín tó ń sun nínú ilé gbúdọ̀ dópin láti ọ̀la lọ. Tí n bá rí ẹ tó wá sunkún rádaràda rédèrèdè játijàti kan nínú ilé ìmọ̀, fúnra ra mi ni màá handle ẹ. In fact, wàá regret jọ́tán bí ẹ. Bó ṣe máa jẹ́ nìyẹn gbogbo yín. Can take time, that is it.
Ẹ tiẹ̀ dúró náà, kí ló dé tó wá yí gbogbo nǹkan padà báyìí?
Èwo ni ìbéèrè òmùgọ̀ tí wọ́n ń béèrè? Ṣé ojú ẹ̀ fọ́ ni? Àbójú ẹ̀ kọ́ ló ṣe wọlé sí? Ó ṣe wá padà kó béèrè lọ́wọ́ ẹ̀.
Má bínú o.
Ó má dàbí ẹni pé gbogbo nǹkan ti yí padà.
Ó ti yí padà. Hey, kí la tún wá mọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ báyìí?
Ohun wọn bá rí ó ṣẹlẹ̀ kò kàn mí.
Ẹ mú kọ́tẹ́ mi máa sọ, ẹ ṣáà jẹ́ ká máa wò. Ọlọ́run àkúkú kó wa yọ ọ̀bẹ àti tarabọ̀ àti tarabọ̀ náà, àdúrà ní ká máa gbà.
Ẹ wo ẹ̀yin lẹ mọ̀ Ọlọ́run bá yà máa yẹ.
Mama B, mi ò tí rí surprise package mi. Where is it? Oh. This is truly a surprise package. All of this for me. Thank you so much. Thank you.
That's my son. Ìyẹn ló máa fi mọ̀ wípé gbogbo wa pátápátá nínú wa dùn wípé òde.
Ẹ daddy, ṣé ká bọ́ sí dining kí n lè serve ẹ̀ sà?
Ṣé àmàlà àti ọbẹ̀ yọ̀ la fẹ́ jẹ ni àbí ẹ̀bà àti ọbẹ̀ ẹja?
Rárá sà.
Ó kọjá ọ̀rọ̀ kéèkì náà.
Bẹ́ẹ̀ ni sà.
Dákínní ló ń bí kábẹ́ẹ̀sì ní kò jẹ. Àbí?
Wọ́n ẹ Bísí kó àwọ̀ wá fún mi bẹ́ẹ̀ mọ́ mi. Mú drinking glass tá a máa fi serve drink wá o. Ó ṣe máa ń ṣe bí afọ́fun gbẹ̀mú báyìí. Ṣé èèyàn kan ṣoṣo ló wà bí ló ṣe mú tẹ́lẹ̀ ẹ̀ kọ́ ń lọ́mú kí ni wá fún mi jọ?
Orí ajá ni kí ló máa ń ṣẹ̀yìn ọmọ yìí náà?
Kúrò bọ̀, kí ló lè tó bẹ́ẹ̀?
Náà a lè máa wọ àwọn kìíní kọ́kọ́ máa ba àwọn properties wa jẹ́ ẹni àbá o.
Kúrò bọ̀.
Kò lè tó yẹn rárá náà.
Kí ló lè tó bẹ́ẹ̀?
O lè tún kúnlẹ̀ síbẹ̀. Dídé kọ́lá mú nǹkan tó máa fi pààkì ẹ̀ wá jọ. Ẹ má bínú sà.
Kí ló lè tó yẹn? O dẹ̀ ṣe bí ẹni pé ilé ayé fẹ́ parẹ́. Kò mọ́mọ́ kẹ́.
Yóò ní sà.
Èyí tán ní òní ṣúgà yẹn.
Ó máa ń pọ̀ nbẹ̀.
O mọ bá tiẹ̀ ṣe máa ṣe kọ́kọ́ gbé fún ọmọ mi.
Kóun kúkú kọ́.
Ẹ ó dẹ jẹ́ kọ́ ọmọ mi kọ́kọ́ jẹ́.
Yes sir. Ó ní nǹkan tí mú tiẹ̀ bẹ́ẹ̀ Yes sir.
Ó ní bí tiẹ̀ ṣé tí ò ní ilé àbí? Ilé àbí? Ṣúgà ò pọ̀ mọ́.
Rárá. Ẹ̀yin náà sà.
Ẹ ti máa ń mú mi jẹ.
Gbé kó lọ́dọ̀, gbé kó lọ́dọ̀.
Ẹ tá wá. Ó yá.
Gbé kéèkì yẹn kó gbé lọ sí ìta lọ́dọ̀ àwọn ẹgbẹ́ ẹ̀, kó gbé serving plate yẹn sí. Ẹ mú ẹ jẹ́ kí n lọ mú wá fúnra mi.
Kí ló rò?
Nothing. Nothing. Daddy, mo máa need láti visit graveyard Mumsy lọ́la.
Kí ló dé, kí ló lè tó bẹ́ẹ̀? Ẹ̀ṣọ́ gbọ́dọ̀ jẹ́ gírígírí bẹ́ẹ̀ ni. Wo Owóyẹmí. Torí ẹni tó bá kú, ìyẹn ti kú. Àwa tí àwa.
Daddy, ó necessary kí n débẹ̀. She's still my mother, even in death.
Ǹjẹ́ ìwọ wá gbé kiri mi. Owóyẹmí.
Daddy.
Ẹ kí lóhun tó rò tó tó bẹ́ẹ̀ tí mo fi wọlé, o ò mọ̀ pé mo ti dẹ́gbẹ̀ẹ́?
Kò sí nǹkan kan. Mo kàn wá lost in thought ni.
Owóyẹmí, kí ni náà tó ń rò? Ṣé o lè sọ jáde kájọ ṣí àbí ẹ ò ṣáà lókè mi lẹ́yìn ọ̀run?
Daddy, the truth is, I'm in love. Yes.
I see. Okay. Ẹ ò tó torí lóòótọ́. Ìyẹn dà. Ta wá ní ọmọbìnrin olóríire náà?
Not now. Tásìkò bá tó, màá jẹ́ kẹ́ mọ̀.
Kò burú. Ẹ̀yin, èmi náà ló fi gbogbo ẹ̀ jọ. Ọkàn mi dẹ̀ balẹ̀ pé ò ní gbé ṣàwá bá mi nílé. Ẹ̀ ń tá ń gbéyàwó bá wa bá ìgarun. Ẹ don't worry. Ṣùgbọ́n tó bá ti tó àsìkò, èyí pàápàá wà nílé fún ẹ.
Yes, sir. Okay, sir. Ń bẹ̀lẹ̀ wá ń lọ.
Yeah, mi jáde. Mo kàn fẹ́ ní kí n rin inú ọgbà káàkiri ni. Kí èèyàn lè máa keep fit. Ẹ́ ìyẹn ń kọ́.
Good. Ah, love. A form of insanity.
Mo mọ̀ọ́mọ̀ mú yín wá síbí báyìí ni torí pé nǹkan tí n fẹ́ bá yín sọ yìí, ọ̀rọ̀ máa ń fò gànà. Mi ì dẹ̀ fẹ́ kéèyàn kéèyàn gbọ́ discussion wa, mi ì fẹ́ kó gbáròyé wa rárá.
Ẹ ṣàlàyé fún wa ń gbà yẹn.
Ó dàbí pàdúrà wa ti ń gbà. Ẹbọ tá a fín ó ti rú, omi iṣu tá a gbé síná ó ti tó daṣu sínú ọjẹ́ o. Ìwọ́de lájẹrí ọ̀rọ̀ yẹn ló máa ṣí mọ́ lórí ìwọ mọ́ mi.
Èmi bíi ti báwo?
Ṣáà fọkàn ara ẹ̀ balẹ̀, ẹ ṣáà máa gbàdúrà pé àdúrà yìí kó gbàjálẹ̀, ètùtù yìí kó fín délẹ̀. Ṣó ti yé yín? Ẹ má sọ fún yàn.
Fọlábí lórúkọ títí èmi, ọmọ owó ní kókó.
Oh, Afọlábí.
Yeah.
Nice to meet you.
My pleasure. Owó ní dandan. Sórí nínú ọgbà yìí, ẹyẹ méjì ò kì í jáwòde. Kò sẹ́ni tí ò mọ̀ mi. Just say afo, wọn wà ní guarantor. Kò sí ẹni tí ò mọ̀ mi. Sórí you're pretty, right? You're pretty, but sórí bàbá mi ní owó. Bàbá mi mọ èèyàn. Bàbá mi ní ọlá. Just name it. Is that your availability? Wọ́n máa fún ẹ. Ó fine now. But mo lè sọ ẹ́ di Yemọja. Mermaid. Ra. Ṣé wọ́n pé Yemọja ló fine jù? Ra. Máa sọ ẹ́ di mẹ́. You just name it. I'll give it to you. Mo like ẹ. Ó fine gan. But mi fẹ́ kó sọ wọn kan ju yes lọ. Excuse me. Hello, daddy. Daddy, no, daddy, no, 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 no. Tí ẹ bá ti lè fún mi ní 100K, mi ò fẹ́. Mi ò fẹ́ 90, no, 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 daddy, mi ò fẹ́ 95,000, mi ò fẹ́, mi ò fẹ́. Daddy, mo busy, màá bá yín sọ̀rọ̀ later. I'm sorry.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ ti sọ̀rọ̀ yín tán?
No, sọ̀rọ̀ ẹ̀, má sọ̀rọ̀ later.
Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, ọmọ tó bí sílé re tí wọ́n kọ́ tó dẹ̀ gbẹ̀kọ́ ni mí. Látìgbà tó ti bí mi, mi ò rude sí anybody rí, àmọ́ màá rude sí yín léni. Ẹ tẹ̀ máa gbọ́ná, ẹ wo gan ni mò ń lò fún ẹ. Ah ah, ó proud, ó bàjẹ́. Nínú sọ̀rọ̀ sí ẹ, mo rí wípé o ò ní nǹkan tí wọ́n ń pè ní humility rárá. Kí ló dé? Ó dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni wípé ìwọ nìkan lọ́lọ́run dálé ayé fún. Báwo ló ṣe wò mí ná? Ṣé mo jọ ọmọ tó wá láti ilé olòṣì ni? Ṣé mo sọ fún ẹ pé bí ń pa mí ni àbí pé mo ń tọrọ bárà káàkiri ni? Ṣé mo béèrè nǹkan kan lọ́wọ́ ẹ ní àbí what kind of rubbish are you telling me? Ẹ ṣó wá rí o? Èsì tí question tó béèrè lọ́wọ́ mi, nǹkan tó lọ fẹ́ lọ́dọ̀ mi yẹn, èsì ẹ̀ ni wípé no, capital letter NO, no, read my lips, no, I don't date your likes. I'm not interested, excuse me.
Mojísọ́lá.
Ah, please.
Ah! Àgbà tí mo tẹ́ kó, àgbà tábùkù kàn mí. Ah ah, mo mọ ẹni tí mo máa rán sí ẹ.
Ẹ rà sir, oúnjẹ yín ti ready, sir.
My dear, máa jẹ oúnjẹ tó sọ ẹ, but before then, Yorùbá bọ̀ wọ́n ní a ò lè fi iná sí orí òrùlé sùn. Ó gbélé, ó gbọ́, ó gbọ́ náà, ó tún gbọ́ Yorùbá, èwo lè dè tó tún gbọ́?
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir. Gbogbo ẹ̀ mo gbọ́ sir.
Gbogbo gbọ́ngọ́, gbogbogbò rẹ̀ ǹdẹ̀.
Mi ì gbọ́ yẹn sir. Mi ì gbọ́ yẹn sir.
Àṣẹ lódò ní ọ̀rọ̀ tí bí tí mo bẹ sọ lórí ìyẹn ni kó lọ ṣètò wa.
Ẹ.
Ah, Owóyẹmí Àbọ̀lọ́rẹ́ Adéyínká Àkànní ọmọ Àfọlábí kankankankan. Ṣé ò sí tí o fa ojú ro báyìí? Kó má jẹ́ nítorí ohun tàjọ ń gbàgbé ní gbẹgbẹ́ ọtí. Daddy, ṣé kò tó torí? Tó torí. Ó tó torí. Bíbélì pàápàá jẹ́ ká mọ̀ wípé ìfẹ́ là kọjá òfin. Àmọ́ síbẹ̀síbẹ̀ ò ṣe yá gbé yẹn tì kó gbọ́ tẹnu mi. Owóyẹmí, mo ti wá rí clearly wípé anyway, má jẹ́ kí n bẹ́ẹ̀ fàágùn, èmi gan ní nǹkan kan tí mo fẹ́ sọ fún ẹ. Ṣùgbọ́n tó ló ti wà níkàlẹ̀ kó tó dé, mo ní àlejò tó ní láti meet. Ṣé ká wò? Ẹ kì í jẹ́ àwò. Òun dà. Give me the honor, sit here.
Ìwọ sún mi báyìí. Ó bẹ́ẹ̀. Owóyẹmí. Ayaba. Can you see that? Sex appealing. Eh? Wo ọmọ tí Àfọlábí bí. Akégbè. Òun ni kò jẹ́ ká gbìyànjú ká rán lọ sódò kí àkègbè kó sì ṣe kí ni kó gbé omi wálé. Ìyẹn wá kù sí ọwọ́ ẹni tó rán àkègbè níṣẹ́. Owóyẹmí o, ẹbí mi ló fàrágà jọ ìjẹ́ irinṣẹ́ ọwọ́ ẹ. Owóyẹmí, ọmọ Àfọlábí.
Thank you, Dad.
Ó dà pé inú ìlànà ò sí nílé o. Mo ṣe ń wo ẹrù ẹ̀kọ́ dà fún wa.
Ó wá mọ̀ nǹkan tó fọ́ ni. Gbogbo léyìí, everywhere kò dà ní. Ṣé èèyàn kan kò gbé léyìí? Ó kò dàbí ilé àparò ṣá.
Èmi náà wò bẹ́ẹ̀.
Ilé wo ni ilé àparò? Ẹ wo, níbo lẹ ti já wá tẹ́ lókun lọ́rùn? Ẹ wá ń gbálẹ̀kùn bẹ́ẹ̀ yẹn. Ẹ sọ pé èèyàn kan ilé àparò. Ẹ wo, ibi yóò ṣe ilé àparò. Tẹ́ ẹ̀ ń fẹsẹ̀ lura wọn bọ̀ bẹ́ẹ̀ ni tí bẹ́ẹ̀ tó kàn lé. Ẹ kí ló ń ṣe yín? Máa wo bẹ́lẹ̀ ṣe ń sọ̀rọ̀ tó ń datọ́ lẹ́nu.
Ẹ máa sọ ọ́ sìn, ẹ là ń wọlé, à ń játọ́ lẹ́nu. Well, ìyẹn kọ́ la bá wa. Ọ̀gbẹ́ni tó ń gbé ní ìbàlá àbèrè.
Ọ̀dà náà kò sí nílé.
Níbo ló lọ?
Tó bá ya yín, ẹ lọ sọ fún bàbá olówó ogbó tó fìyà jẹni ẹlẹ́ni káàkiri àdúgbò yí pé ẹ bá ń lé.
No, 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 no problem.
Ẹ wo, ẹ jẹ́ n sọ fún yín, tẹ́yìn fúnra yín tẹ́ ẹ bá lọ wáṣẹ́ ṣe, àfàìmọ̀ kó jẹ́ pé olè lẹ máa jàgbẹ̀yìn. Ẹ̀yin èèyàn kéèyàn yìí. Ní aláìní tí ìjẹyàn nonsense. Tẹ́ bá tún gbá ilẹ̀kùn kan bẹ́ẹ̀, ọlọ́pàá ni máa pè sí yín.
No be your problem. Let's go now.
Irú aṣọ wo ni ìwọ wọ̀ yìí?
Lára àwọn aṣọ mi ni mà.
Ẹ́ẹ̀, mi mọ̀ páṣọ ẹni mo rò pé tèmi ni. Aṣọ wo ló wọ̀ yìí tó mú gbogbo v-shape ẹ jáde báyìí? Alẹ́ tí lápá máa lẹ́yìn ọmọ wọn yìí o. Ṣé ní àdúrú gbogbo òròyìn tó gbọ́n panu lé nísìn ẹ ti lómìnira? Wọ́n ti ní kẹ́ wọ aṣọ yín tẹ́ kó wá láti ilé. Ó tún yẹ kẹ́ máa fi pè é èèrà kó máa bọ̀ wá bá ṣúgà yín. Àwọn ẹlòmíràn kó tó lọ jẹ̀jẹ̀. Kó dẹ̀ pé tọ́pẹ́ fún mi.
Okay.
Ó ní ìrànù. Ilé tí lápá ni gbogbo àwọn Ọlọ́run. Wọ́n yọ ní yọ̀dí àwọn yẹn á kọjá lẹ́sìn wọn ò ní ríbi gbójú sí.
Ah, ibi lẹ wà mà.
Pẹ̀lẹ́, káàbọ̀.
Yes ma. Ẹ mo ti lọ wò yín yàrá ọ̀dọ̀ yín.
Èmi náà ti ní pé kó bá mi pè ẹ́.
Ṣé bá ṣe máa tinú wàhálà kan bọ́ sí kan lélẹ̀? Torí bọ́rọ̀ ẹ̀ ṣe ń lọ ẹ̀, àfàìmọ̀ kọ́rọ̀ ẹ̀ má di kàsàkàsà o. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé kàsàkàsà lélẹ̀ bàbá késekése ni.
Ah, ó sú mi o. A ní pé ká yanjú rògbòdìyàn tí ó ń gúnni lẹ́sẹ̀ yìí. Ká yà fún kòtò. Kàkà kí kòtò pajúdé, iṣẹ́ màá ló tún fẹjú sí kẹ.
Ṣọ́gbọ́n tí wàá máa pọ̀ lọ́gbọ́n báyìí.
Òmùgọ̀ náà làwọ̀ ẹ̀dá. Ọlọ́run nìkan lọ́ba tó lọ́gbọ́n. Gbìyànjú dẹ̀ ni mo dẹ̀ gbà o. Mo dẹ̀ gbìyànjú ni o. Kó máa wo o. Àbí ṣé mi ò ṣoore ṣe báyìí?
Ọlọ́run má má jẹ́ kí n ṣoore ṣe o.
Àjẹpọ̀rọ̀ ọ̀lẹ̀ yìí, Ọlọ́run nìkan ló lè bá wa yanjú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àfi kọ́lọ́hun ọba ó bá wa yanjú ẹ̀.
Ẹ̀gbọ́n náà, kí wàá ní conclusion bẹ̀rẹ̀ Owóyẹmí náà báyìí?
Owóyẹmí, èmi ò mọ̀ o. Owóyẹmí ò tí ì sọ nǹkan kan, àfi kọ́lọ́hun ọba nínú ọlá ńlá ẹ̀ṣà ó ṣàbà wa yanjú ọ̀rọ̀ ṣáà.
Àmín o, àmín o.
Kọ́lọ́hun ṣàbà wa yanjú ẹ̀ ni o.
Àmín o.
Kó jẹ́ pé ìmùlẹ̀ ìfẹ́ ni lóòótọ́ o. Ó sú mi o, ó sú mi o. Irú aṣọ wo nìwọ náà wọ̀ yìí? Aṣọ tó tí wọ́n lè see through. Àfi lọ́jọ́ lọ́pọ̀tọ̀ fi hàn kó wọ́ aṣọ tó bora.
Mo fẹ́ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ yín gẹ́gẹ́ bí bàbá sọ́mọ, and I need you to answer me. Gbogbo àwọn omidan tí mò ń rí nínú ilé àti ní site yìí, iṣẹ́ wo gan-an ló ń ṣe fún yín?
Ah! Iṣẹ́ ni iṣẹ́ ń jẹ́. Iṣẹ́ òun iṣẹ́ ń jẹ́. Ẹ ká fi lè bẹ̀rẹ̀.
Iṣẹ́ kọ́ ni iṣẹ́ ń jẹ́. That has not answered my question. Kí làwọn òbí wọn ò bá ṣe fún yín tí ẹ fi wá sọ gbogbo àwọn ọmọ tẹ wá sọ wọ́n di ìwọ̀fà? In fact, ìwọ̀fà ní kọ́kọ́. Slaves! Tẹ́ ń lò wọ́n bí ẹrú. Kódà, you are my father.
Ṣadé! Ṣẹ́wà! Táwa! Azizat! Bísí! Tọ́pẹ́! Tóbi!
Tí mi ò bá dẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀ fún yín, that means
Quiet! Yes, I am your father, and you are my biological son. You need to know that I am the commander, and you are the one to be commanded.
Ó tiẹ̀ ti dá, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Azizat, kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ló dé tí ò pé gbogbo wa?
Mẹ́wàá ṣẹlẹ̀ o, àsìkò òmìnira ti wá dé báyìí. Ah, kí ló dé nínú ìjọba tó lọ́ba tó níjòyè? Láì ṣe pé kò sí ìjọba ni, wọ́n wá sọ wá ní ìwọ̀fà nínú ilé.
You are my father. I am your son. Tí n bá wá rí àwọn ìwà àbàjẹ́ kan tẹ́ ń wò, àbí tí mò ń he gbọ́ níta káàkiri tẹ́ ń wò tí mi ò dẹ̀ lè sọ fún yín, that means I am not a good son.
Good. And as your father, tèmi náà bá kùnà láti sọ ìtọ́jú òótọ́ ọ̀rọ̀ fún ẹ, ìyẹn náà kù díẹ̀ káàtó. You don't understand? Ṣé gbogbo àwọn ọmọ tó rí wọn yẹn, àwọn òbí wọn, ìyá wọn ní, bàbá wọn ní, ẹbí wọn ní, ọ̀rẹ́ wọn ní, tí wọ́n jẹ mí lówó náà fi wọ́n dì nítorí they are unable to pay. Tèmi bá wá gọ̀, ayọ̀ mi wà ní. Nítorí pé mi ò gọ̀ ló jẹ́ kí èmi máa wá lo àwọn ọmọ wọ̀nyẹn for services to pay back.
That is not enough reason for you to keep them in this house. Ẹ wá tìtorí yẹn, ẹ wá kó gbogbo àwọn ọmọ yẹn, ẹ wá seize wọn, ẹ camp wọn sínú ilé as hostages.
Owó ni mo ná kí n tó lè educate ẹ l'Amẹ́ríkà. Ó mọ̀ pé owó ni mo ná tí mo fi gbé ẹ débi tí mo gbé ẹ dé. It goes a long way to explain wípé ọpọlọ mi, wọn náà yára ẹni brain. If I had not insisted pé kí àwọn èèyàn wọ̀nyí, káwọn ọmọ wọn kí wọ́n wá ṣe iṣẹ́ owó tí àwọn òbí wọn jẹ mí, maybe I wouldn't get that money with which I sent you to America to study. You should understand.
Ẹ wá náà, tó tó mà ní kí láti ẹni dúró ṣẹ́nu ilé ìgànnà.
Ó ga àwọn tẹ́ pé omidan ni wá, a máa ṣe bí ìwọ̀fà nínú ilé, ó ti sú èmi o. Ẹ dúró náà, ẹ dúró o. Kí wàá ní nǹkan tá a fẹ́ ṣe báyìí, àbí kí la fẹ́ ṣe?
Kò sí ṣíṣe, kò sáìṣe, àsìkò mi láti dé báyìí.
Téèyàn bá wọn títí yín, èmi mọ ti tèmi o. Tẹ́ ẹ bá ti ṣe tán, ó ti yé mi bí mo ṣe dúró yìí.
Wait, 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 kí ló dé tí ẹ̀yin pa fún ariwo nínú ilé? Ah, ṣé ibẹ̀ pa fún ṣìfù ni?
Olórí burúkú ni ẹ.
Ògbẹ́ni oṣù kàkẹ́ ṣọ́pẹ́ sọ̀rọ̀.
Dómẹ̀.
Sórí ẹ̀ ò yí, ṣé orí ẹ̀ ò yí? Ó sì ń kọjá ìyẹn púpọ̀ nílé, ó ti gbọ́ bẹ́ẹ̀.
Ee, ta ló ń bá wí? Ta ń sọ pé kí náà fẹ́? Ó rò pé bóyá títí tẹ́lẹ̀ ni wàá jẹ orí burúkú ìyàlẹ́ yìí.
Mo rò pé lórí burúkú ni ìyálà ìyá ẹ̀.
Tó bá ti bí eré débi.
Ẹ̀ẹ́, ok, kí ni nǹkan tí ẹ̀yin fẹ́ ṣe fún mi?
Ṣo gbádùn ṣá? Ṣé o six ọpọlọ tó wá bí ẹja súnmọ́ bíbá? Ẹ fi ilẹ̀ jẹ́ kó sọ tẹnu ẹ̀.
If indeed you have spent money on me, you have spent a good money.
Good.
Náà ni mo ṣe rí àwọn nǹkan tẹ́ ń ṣe tí ò dáa. Mo dẹ̀ need láti sọ fún yín that you should please stop it. Ẹ dẹ́kun wà bàjẹ́ yìí, you have to stop it.
O fẹ́ mọ̀ nǹkan tá à ń ṣe ń bí àbí? O fẹ́ mọ̀ wá dẹ́ mọ̀. Ẹ gbé kí ni? Wọ́n ti bí báyìí.
Ẹ wò, ẹ
Ẹ lọ wọ́n kù wá.
ẹ ẹ ẹ wò ẹ.
Ẹ gbà ẹ tó.
Ẹ.
Kí ló ṣe? Orí yìí.
Ẹ̀yin ọmọ yìí, ọ̀gá lẹ̀ ń ṣe báyìí.
Màmá bí.
Ọ̀gá wọn ní má dá sí, wọ́n ti ní má dá sí.
Kí ló dé tẹ̀ ń pariwo mi tó bẹ́ẹ̀?
Tẹ fẹ́ gbọ́, ẹrú ni bàbá yín fi wá ṣe ní ìbà látijọ́ yìí. Ó dẹ̀ ti pẹ́ ta sí wà níbí.
Bẹ́ẹ̀ni, enough is enough. A máa kúrò nínú ilé ilé lẹ́nu. Nílùú tó fi lọ́ba tó níjọ́ yìí. A máa gbòmìnira tí kúrò nílé bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni, onídọ̀la.
Without mixing words, approved.
Owó yẹmi.
Ọ̀gá, nígbà tí gbogbo ẹ̀dá ti rí bó ṣe rí yìí náà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí ní pé kí n máa bọ̀ nílé kí n wá sọ fún yín. Ọkùnrin bojú kóíkóí bí eku agége. Àtàná ló ti gbé Múrádéyọ̀ kúrò nílé yìí. Ìgbà tó máa padà dé, òun nìkan ló dá wá o. Àti ìrí Múrádéyọ̀ nísìnyí o. Nǹkan tẹ́mi fẹ́ wá sọ fún yín tẹ́lẹ̀ nìyẹn. So ibi tó bá fọmọ sí, kẹ́yìn lè mọ bẹ́ẹ̀ ṣe máa.
Ìyá mi, ojú ò ní tiẹ̀, ara kúkú nìyẹn, kò ní burú títí kó má kọ ẹnìkan mọ́.
Ẹni tó máa kú lẹ́ẹ̀mọ ọ̀gá.
Ẹni tó máa kú lẹ́ẹ̀mọ.
Ìpàdé wa bí oyin. Ọkọ mi.
Bless you.
Kò yé mi, ṣé òun lọ náà, òun náà lọ ni.
Ọ̀gá, ó tún fẹ́ fà mí fàágùn sí i. Ó fẹ́ fà mí fàágùn sí i. Ó ṣe díẹ̀, ọmọ ló jẹ́ ẹrú ní bàbá. Ọkọ mi wàá ṣoríire ń tiẹ̀.
Èyí tí ẹ tí mọ̀ tí mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ sí ni pé gbogbo nǹkan tó ń go on nínú ilé pátápátá, gbogbo activities tó ń go on nínú ilé pẹ̀lú ọmọ tán ní eléyìí gbéjáde tí ò dá padà, gbogbo ẹ̀ pátá ni gọ́ọ̀mẹ̀ntì mọ̀ pẹ̀. And any moment from now, ọmọ wa make arrest you. So the best advice for you now ṣe lọ rọra surrender ara yín jẹ́jẹ́. Wọ́n dẹ̀ wá lọ́ọ̀yà tó máa try fún yín somehow. Excuse me.
Chief sir, ẹ káà náà máa lọ.
Pé kẹ́ lè máa lọ, ẹ lè lọ, ṣùgbọ́n ohun tí mo kàn rí ni wípé tá a bá ṣe ni lóore, ọpẹ́ làdá. Mo ní dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ mo láti dúpẹ́ lọ́wọ́ ṣe ọ̀pọ̀ gbogbo àti mò ń ṣe ohun tí mò ń ṣe yẹn. Làákàyè tí kò sọ fún yín wípé ẹ gbọ́dọ̀ gbà mí nímọ̀ràn, kàkà bẹ́ẹ̀ ohun tí èmi gan ò jẹ gbogbo ẹ̀ ni wọ́n jẹ.
Ẹ ẹ bẹ́ẹ̀ sì ta. Ẹ bẹ́ẹ̀ sì. Èmi ò síbẹ̀, èmi kò síbẹ̀, èmi.
Kí ló dé? Ẹ dìde, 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 mi ń ṣiṣẹ́ ẹjẹ́ mi ń bí báyìí ni, ẹ má kó bá mi bí o.
Ìṣòro dandan bó ti wù kó gún lè tó. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni wọn ò ní sin mọ́ òkú rẹ̀. Èmi ò borí ìṣòro dandan.
Daddy Mọ́wùnmí, gbogbo tá a bá tún kọrú orin báyìí, àròkàn náà ni gbogbo ẹ̀ máa bọ́ sí. Àní kẹjá àti ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Má ra àròkàn ìyá wa, ṣe bí mi náà rí. Mò ń dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ni. Mò ń forin ṣèdúpẹ́ lọ́wọ́ ọba aláwòrábí pé mo tún wà láyé, mo wà láàyè. Mo tún fojú rí ọmọ wùn mí mi. Ọmọ ló wù mí. Ọmọ ló wù mí ni mo ṣe sáré ni mo lọ yáwó. Mo yáwó èlé tán ó dáa pọ́n. Alágbára ayé fẹ́ gbé mi bọ̀ pẹ́. Ọba mi aláwòrán ó fi mí mọ̀nà. Mo dúpẹ́. Mo dúpẹ́.
Ṣé daddy mi ò kú? Ó fìyà jẹ mí. Ó jẹ̀yà bí ẹni jẹyán. Mo mú mi ẹkún bí ẹni mẹ́mu. Láì mọ̀ pé daddy mi ò kú. Màmá bí, Owóyẹmí parọ́ fún mi.
Kò mọ̀ mọ̀.
Ọmọ́wùnmí, ẹlẹ́dẹ̀ẹ́ rí o, ẹlẹ́dẹ̀ẹ́ rí pé mi ò parọ́ fún ẹ o. Mi ò dẹ̀ mọ nǹkan kan nípa ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Nǹkan tí daddy mi sọ fún mi ni pé daddy ẹ ti kú láláì mọ̀ pé irọ́ ló ń pa. Please.
Ọmọ́wùnmí, ṣé ọmọ Àfọlábí rí?
Bẹ́ẹ̀ni.
Àwọn tó ń fòòró mi bàbá fòòró wọn o, àwọn tó ń yọ mí lẹ́nu bàbá yọ wọ́n lẹ́nu o.
Ẹ má tún kọrin bẹnu bàbá Mọ́wùnmí. Ẹ wo bàbá Mọ́wùnmí, bọ́rọ̀ ṣe jẹ́ gangan òun lọmọ yìí sọ fún yín yẹn. Kò mọ̀ ọ́ mọ̀, kò kúkú mọ̀ yín rí níbì kan kábà sọ pé bóyá wọ́n lọ mú bàbá kan, wọ́n wá fi mọ̀ ló wá fi mọ̀ pé lóòótọ́ ẹ̀yin ni bàbá Mọ́wùnmí. Ẹ̀yin ni màá bẹ̀ wípé kẹ́ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má ya oró bàbá gbà ní ara ọmọ. Ẹ wo torí títọ́ Ọlọ́run ọba tó dá yín, kẹ́dẹ̀ wo torí ìfẹ́ ìjìnlẹ̀, ìfẹ́ àtọkànwá, ìfẹ́ tó désàlẹ̀ ikùn táwọn ọmọ yìí tí Owóyẹmí àtọmọ mi tí wọ́n ní síra wọn, kẹ́ bá mi fi dáríjì Owóyẹmí. Ẹ jọ̀ọ́, kẹ́ mú bí ọmọ yín, kẹ́dẹ̀ gbá bí ọkọ ọmọ yín.
Ṣé wípé ọmọ Àfọlábí pẹ̀lú ọmọ mi nífẹ̀ẹ́ ara wọn àbí?
Wọ́n ń fẹ́ra wọn.
Ọmọ mi,
Daddy.
ṣé lóòótọ́ ni ohun tí wọ́n wí?
Bẹ́ẹ̀ni.
Kò burú. Gẹ́gẹ́ bí wọn náà ṣe mọ̀ pé gbogbo ohun tó bá fẹ́ ni mò ń bẹ́ẹ̀ fẹ́. Ohun tí ń bá dẹ̀ ti bẹ́ẹ̀ fẹ́, inú Elédùmarè ti dùn sí. Mo ti gbọ́, mo ti fara mọ́. Ìyá wa, bí n bá tiẹ̀ ní kí n bínú, ṣé mo rínú bí níbi tí mo wà yìí? Bí n bá ní mi ò ní gbà, ta ni mo fẹ́ ṣàgídí sí lọ́rùn?
Ẹ dẹ̀ máa jèrè wọn. Ẹ tí ẹ jèrè wọn.
Àmọ́ gẹ́gẹ́ bẹ́ ṣe wí, ṣe bọ́ ọmọ mi ló fẹ́ fẹ́ ọmọ Àfọlábí? Mo ti dáríjì.
Ẹ wò.
Àfọlábí fúnra ẹ̀, mo ti dáríjì. Ṣe bẹ́mi náà rí?
Ẹ má tún kọrin bẹnu. Ẹ ṣáà gbà wípé ìyá ọmọ ni.
Èmi lẹni táyé ti rò.
Ẹ gbà pé ìyá ọmọ ni. Ọlọ́run á dẹ̀ wá jẹ́ kọ́mọ náà kó sanjọ́ fún yín. Á wá sanjọ́ fún yín ju bẹ́yìn gan ṣe rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ.
Àmín, àmín, àmín.
Ah, ṣé àkúkú mọ̀ pé ẹ̀yin fúnra yín ọmọ kan lè pàdé kó wá di irú situation tó bára wọn yìí àbí? Ẹ jọ̀ọ́, iṣu wọn á jiná fún yín jẹ. Ẹ àdúrà ni kẹ́ ṣe fún wọn kó dọ̀bálẹ̀.
Wípé kò lè dá nǹkan rẹ̀ ṣe.
Dọ̀bálẹ̀, dọ̀bálẹ̀.
Ṣùgbọ́n mo rí àánú rẹ̀ gbà.
Mo mọ̀ mọ̀ mọ̀.
Mo ní bàbá kan o, mo ní bàbá kan o,
Olúọ̀run ló bá mi ṣe o.
Àdúrà wa gbà, ẹ ṣeun, mo dúpẹ́ o.
bàbá rà tó mọ iyì ọmọ.
Mo ní bàbá kan o, mo ní bàbá kan o.
What a loving father.
Bàbá ra tó mọ ọmọ.
Oh, mo ní bàbá